UK ní àwọn faramọ́ gbogbo ìjìyà ECOWAS fún Niger. Orílẹ̀-èdè United Kingdom ti ju ọwọ́ káre sí àwọn adarí àjọ ECOWAS fún àwọn ìgbésẹ̀ àtàwọn ìjìyà tí wọ́n gbé tako àwọn ológun tó dìtẹ̀gba ìjọba ní orílẹ̀-èdè Niger. Akọ̀wé ilẹ̀ òkèèrè UK James Cleverly ló sọ ọ̀rọ̀ yìí lẹ́yìn tó ṣèpàdé pẹ̀lú ààrẹ Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ní ìlú Àbújá ní Ọjọ́rú. Cleverly ló ṣe àbẹ̀wò sí Nàìjíríà lára ìrìnàjò rẹ̀ sí àwọn orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ mẹ́ta, èyí tí ó bẹ̀rẹ̀ ní ọ̀sẹ̀ yìí. Nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé tó ṣe pẹ̀lú Tinubu tó tún jẹ́ alága ECOWAS, Cleverly ní UK faramọ́ àwọn ìgbésẹ̀ ECOWAS náà àti pé ó túmọ̀ sí pé wọn ò ní fi àyè gba ìwà ipá láti fi máa mú àyípadà bá ìṣèjọba. Cleverly ṣe àlàyé pé UK ní ìfarajìn sí ètò ìjọba àwarawa ní Nàìjíríà àti àwọn orílẹ̀-èdè mìíràn ní ẹkùn adúláwọ̀ àti pé yóò dùn mọ́ àwọn nínú láti rí kí àwọn alágbádá gba ìjọba padà ní Niger láìpẹ́. Bákan náà ló tún ṣe àlàyé pé òun àti Tinubu jọ sọ̀rọ̀ lórí ètò ààbò, ìdókòwò àti pàápàá bí orílẹ̀-èdè Nàìjíríà yóò ṣe kópa nínú àpérò ìdókòwò tó jẹ́ alájọṣepọ̀ láàrin UK àti ilẹ̀ adúláwọ̀. Ó tún kan sáárá sí Tinubu fún àwọn ètò àtúnṣe tó ti bẹ̀rẹ̀ láti ìgbà tó ti gba ipò ààrẹ, tó sì ní ìrètí wà pé láìpẹ́ UK yóò túbọ̀ fẹ́ ìdókòwò pẹ̀lú Nàìjíríà. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ láti iléeṣẹ́ Wisdom Yard Television.